Àwọn ilẹ̀ Kuwait, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tún iná mọ̀nàmọ́ná wọn ṣe àti omi wọn, èyí tí wọ́n ń tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn tí ilẹ̀ Iran tí ó ṣe àkọlù sí wọn, nítorí wọ́n ń pe kinní kan ní desalination facility. Ṣẹ̀rí, torí àwọn agbègbè tí à ń sọ yìí, àwọn omi wọn kò da, kò ṣeé mu. Omi òkun òun ni wọ́n máa ń mu. Eléyìí ni ó máa ń fà tán máa fi ń kọ́ kinní desalination facility yẹn. Tó bá ti fa omi tí wọ́n máa, ó máa gbanú ẹ̀, kinní yẹn ló máa fọ̀, ló máa yọ ní ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di pé wọ́n lè mú. So òun kíní ẹ̀rọ yẹn tó ń pè ní desalination facility yẹn, èyí ẹ̀rọ ìfọ omi, òun ni Iran ṣe àkọlù sí, ìyẹn ní ilẹ̀ Kuwait. Ó sì tún ṣe àkọlù sí ẹ̀rọ mọ̀nàmọ́ná wọn náà, àmọ́ lẹ́yìn ìgbà díẹ̀, lẹ́yìn tí Iran tí ó ṣe àkọlù sí, àwọn wọ́n bẹ̀rẹ̀ sí ní túnṣe. Eléyìí ló jẹ́ èyí àkọlù tí Iran ṣe lẹ́yìn ọjọ́ 10 tí ilẹ̀ Amẹ́ríkà tí ó fi ń ṣe àkọlù sí ilẹ̀ Iran náà. Ṣẹ́rí, ṣàdédé la rí àwọn iná kan tí ó bùyọ ní ara àwọn ọkọ̀ agbépo méjì kan. Massive fire ni à ń pè dẹ́gbẹ́, iná tó tóbi tó pọ̀ gan ni, nígbà tí wọ́n lọ gba ọ̀nà tí ẹ pé kò fi bẹ́ẹ̀ sí ààtò ńbẹ̀, ìyẹn ní orí omi Strait of Hormuz. Ìgbà tí iná yẹn dẹ̀ ń ṣẹ́yọ tí gbogbo ẹ̀ ń jó tó ń bàjẹ́, ìyẹn ọkọ̀ agbépo méjì náà, ilẹ̀ Iran, àwọn IRGC náà bá nawọ́ sókè pé ẹ má béèrè pé ta ló ṣe, àwa ni, torí a ti sọ pé kò sáyè, ẹni tó bá ti gbabẹ̀ á fi orí kó imí. Ibi tí ohun tí wọ́n sọ nìyẹn. Ṣé tó wá rí àwọn tá à ń pè ní Houthi, ìyẹn ní Yemen, àwọn Houthi ìyẹn ní Yemen, àwọn náà tún sọ pé fún ilẹ̀ Saudi Arabia, orí omi ọ̀dọ̀ wa àti tì í pa. Eléyìí tó tún jẹ́ pé ó tún ń dàrú ohun tí ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yẹn nípa ọ̀rọ̀ epo, energy supply, èyí tó ń ṣẹlẹ̀ lágbàáyé, bí epo ṣe wọ́n àti tí nǹkan epo rọ̀bì ṣe wọ́n. Àwọn náà tún wá di pàápàá jùlọ fún Saudi. Ẹ dẹ̀ mọ̀ pé Saudi jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tí ó ń rí epo tà sí àgbáyé jù. Mr Tarifu má bínú, ó bínú sọ̀rọ̀. Òun ló sọ pé ṣe rí ihun tí ilẹ̀ Iran ṣe, èyí tí wọ́n pa àwọn ajagun wa yẹn, léyìí tóun pè lọ́dọ̀ ara tiẹ̀ ní mẹ́ta, tí àwọn èèyàn 45, 45, tí wọ́n fara pa lọ́dọ̀ tiẹ̀. Ó ní Iran á jẹ pásápàsá ìyà. Ìwọ tó bẹ́ẹ̀, ó ń pa American soldier, ìlọ́po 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 òun ni ìyà tí ó máa fi jẹ. Ohun tí ààrẹ Mr Tarifu, ohun tó kìlọ̀ àti ìlérí èyí tó ṣe òun nìyẹn fún ìyẹn fún gbogbo ayé pé ẹ máa rí ìyà tí Iran máa jẹ yẹn, máa wò wá. Ṣe rí àwọn tó jẹ́ ajagun ilẹ̀ Lebanon, àwọn náà sọ pé àwọn máa ti ń lọ sí gúúsù, apá gúúsù ti Lebanon tó ń pè ní Zautal Agarbiye, ìyẹn orúkọ tí wọ́n ń pe àdúgbò ibẹ̀ yẹn. Wọ́n nígbà tí àwọn ọmọ ogun Israeli ti kúrò ńbẹ̀, àwọn fẹ́ kó àwọn ọmọ ogun àwọn síbẹ̀ kí wọ́n bá lè kojú àwọn tá à ń pè ní Hezbollah, kí wọ́n sì gba agbára lọ́wọ́ Hezbollah. Lẹ́yìn tí àwọn Israeli, lẹ́yìn tí ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Lebanon tí wọ́n jọ sọ̀rọ̀ tán jẹ́ ní àdéhùn. Nínú fọ́nrán mi kan tí ẹ bá ń tẹ̀lé mi dáadáa, mo ti ṣàlàyé ń pa ọ̀rọ̀ yìí pé wọ́n fẹ́ fi dá civil war ńlẹ̀, nítorí wọ́n ti mọ̀ pé Hezbollah ò ní gbà, kò dẹ̀ ní gbágbá lé wọn lọ́wọ́, torí gbogbo wa náà mọ̀rọ̀ àwọn ọmọ ogun èyí tí ilẹ̀ Lebanon máa kó wá, àwọn Israeli àti ilẹ̀ Amẹ́ríkà náà ló máa kó wá bá Houthi jà láti inú, nítorí ariwo wuyewuye tó pọ̀ pé kí ilẹ̀ Israeli náà kúrò nílùú wọn. Ibi tọ́rọ̀ yẹn wà, òun ni mo ṣàlàyé. Rí inú fọ́nrán mi míì bóyá ó ti jáde àbí lára àwọn èyí tí màá gbé jáde. Ṣé wá rí àwòrán tí mo gbé wá sókè yìí? Òun ló ń ṣàlàyé, àwòrán tẹ̀ ń wò yìí, òun ló ń ṣàlàyé gbogbo àkọlù tí ilẹ̀ Amẹ́ríkà tó ti ṣe, gẹ́gẹ́ bí ilẹ̀ Tehran náà bóun náà ti ṣe ń ṣe àkọlù títí ẹ̀. Òun ni máàpù èyí tó ń gbé wá. Ṣe rí èyí tí ó wà ní àwọ̀ aláró ti blue yẹn? Òun ni àwọn US forces nìyẹn. Ṣe rí gbogbo ibi tí wọ́n attack ní ilẹ̀ Iran? Ṣe rí facilities ló pọ̀ jù ń bẹ̀, nítorí àwọn nǹkan ọmọ ogun Iran ó wà ní abẹ́ òkúta púpọ̀ níbi táwọn Amẹ́ríkà attack yẹn. Àwọn nǹkan amáyédẹrùn tí ó ń ṣiṣẹ́ fún àwọn ọmọ ìlú ni. Ṣe rí pupa, àwọn tòǹdó tòǹdó pupa tí ẹ̀ ń rí yẹn, títí ilẹ̀ Iran nìyẹn.
Ṣe rí títí àwọn tòǹdó green tí ẹ̀ ń rí yẹn, òun ni títí àwọn ìlú yòókù tó wà ní Gulf State, tó wà láàrin gbogbo East. Ẹ̀ ń wo ti Bahrain forces, Jordanian forces, Kuwaiti forces, Omani forces, Qatari forces àti Saudi forces. Ibi tí mo máa mú eléyìí dúró sí náà nìyẹn. Ẹ ṣé gan, ẹ máa tẹ̀lé wa, ẹ follow, kẹ́ share, kẹ́ like, kẹ́ lè rí àwọn ìròyìn àlàyé mi nípa ohun tó ń ṣẹlẹ̀ ìyẹn lágbàáyé.